Ọ̀wọ́ngógó epo ṣì máa máa wà ó tí Nàìjíríà bá kọ̀ láti bẹ̀rẹ̀ sí í fọpo fúnra wọn. Primate Ayọ̀dẹ̀lẹ̀ mà ló fọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba Tinubu o lórí ọ̀rọ̀ àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Kí ni wòlíì yìí sọ nípa Dangote Refinery táwọn èèyàn rò pé ó máa jẹ́ kí epo bẹ̀rẹ̀ sí ní rọrùn láti rà, àti wípé báwo ni Dangote Refinery ò ṣe wá jẹ́ àǹfààní fáwọn ọmọ Nàìjíríà mọ́? Bàbá yìí sọ̀rọ̀ lórí ohun tó máa ṣẹlẹ̀ tí ìjọba ò bá tètè wá bóúnjẹ ṣe máa wọ̀lú nítorí ebi ń pa àwọn èèyàn. Kí ni Primate Ayọ̀dẹ̀lẹ̀ sọ nípa ikú àwọn olóṣèlú àti àwọn èèyàn jàǹkànjàǹkàn, àti bí ikú sì ṣe lè kan àwọn tó jẹ́ olórí kàǹkàkàǹkà ní orílẹ̀-èdè Nàìjíríà báwọn ọmọ Nàìjíríà ò bá gbàdúrà? Kí ni wòlíì Ayọ̀dẹ̀lẹ̀ sọ nípa ọ̀rọ̀ ìfipágbàjọba tí ò bá ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Ẹ wo nǹkan kí sẹ́sẹ̀ ràgó o, nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Àwọn wo gan-an ló wà nídìí ọ̀rọ̀ kidnapping lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wo, ẹ gbóhùn lẹ́nu Primate Ayọ̀dẹ̀lẹ̀, ẹ gbọ́ gbogbo ohun tó sọ nípa èyí tá a kà á lẹ̀ tó wà nù fọ́nrán. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Sórí àti Dangote Refinery àti Port Harcourt Refinery àti Benue Refinery àti International Refinery, bí Nàìjíríà ò bá ti bẹ̀rẹ̀ sí ní produce kó máa refine epo fún ara wọn, ìwọ kọ́ pé kó máa wà, ó máa wà, scarcity tún máa wà. Kọ́ máa pé tanker bí kílẹ̀ ti ń pè é refinery Dangote fún Dangote máa ní tó wáyé kó ṣe epo yẹ epo ti di ₦100, yóò yẹ kó ti di ₦100. Nǹkan tó yẹ ká ṣe àti ìṣe ìjọba Tinubu ò dẹ̀ kí ń gbọ́ràn, ó dàbí wọ́n ń sàsì, wọ́n ti fi nǹkan di etí ẹ̀. Ṣé wọn náà fẹ́ mú ni? Ẹnu mi gbà nǹkan tó náà ní sọ nìyẹn, bọ́lá ṣe ní sọ ni mo sọ wọn. Ìjọba yìí tí wọ́n bá ṣọ́ra, ìjákulẹ̀ wà wájú wọn tí wọ́n bá ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ bóúnjẹ ṣe máa wọ̀lú. Nígbà tí ẹ kó truck of trailer oúnjẹ ẹlẹ́ẹ̀ ló ń pè fáwọn gómìnà, kí ló ń ṣe wọ́n? Ọjà kan rèé, kan kó bẹ̀rẹ̀ sọ́jà kan tà ní owó kéékèèké. Àwa ń ṣe àti ṣe fún 10,000 èèyàn.
Just like the first edition, prices of food items were crashed ridiculously in order to reduce the effect of economic hardship on the people. A bag of rice was sold for 20,000 naira, beans for 2,000 naira, tubers of yam went for 1,500 naira, semovita 1,500, gari 3,000 naira. A carton of noodles sold for 1,500 naira, while a bag of wheat was sold for 2,000 naira and many more.
So tíjọba Tinubu ò bá ti ṣàtúnṣe yẹn, àwọn nọ́dánà ò tí ì dìtẹ̀ o, wọn ò tí ì dìtẹ̀. Ọlọ́run ni kò tí ì jẹ́ kíkù ṣẹlẹ̀ tí ò rí ọ̀rẹ́ ẹ̀ ni. Yà á ṣọ́ra torí ká má lọ kàwọn ènìyàn. Òjò ṣú, àgbọ̀dọ̀ ìkójò tó ṣú yẹn rọ̀, tó bá rọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ agbára ò ní lè ká. Òjò ṣú and kùdẹ̀kùdẹ̀ ó ń bọ̀ láàrin ìlú. Mo ti sọ fún àwọn jagunjagun ní kàn build three towers, three towers, Èkó, Ìbàdàn àti Èkìtì, three towers. Kí ló ń tí là ń pè bẹ́ẹ̀? Mi ì lè túmọ̀ ẹ̀. Mo ti kọ̀wé sọ̀gá ológun àpapọ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa.
Táǹpé ní CDS, Chief of Defence Staff, kó o fi sí irú ilé eléyìí tí mi báyìí tí n bá ti dúró, tí wọ́n bá ti ní kí n sọ̀rọ̀, ń sọ bí ilé tí mò ń sọ síta yìí.
ẹ̀rí pé lágbára.
Tá a bá fẹ́ nǹkan kí Nàìjíríà tòrò, a ní láti gbọ́ nǹkan tó lọ́run ṣe fẹ́ kó ṣe, ká lè ṣe right thing. Ọ̀rọ̀ Nàìjíríà ò fẹ́ àdúrà mọ́.
Ẹ jẹ́ àgbàdúrà ó. Olúwa jọ̀ọ́, máa bùkún orílẹ̀-èdè. Ọlọ́run ti bùkún orílẹ̀-èdè Nàìjíríà o. Àfìjọba àfàwọn tó máa ṣe dáadáa sí ni o. A lè ní láti fàdúrà ran okun àti àlàáfíà olórí orílẹ̀-èdè lọ́wọ́. Má jẹ́ purọ́ fún ẹ, ikú máa kó olóṣèlú tó pọ̀ kó tó mọ̀. Ikú olóṣèlú máa wọ́lẹ̀, ó máa wọ́. Ikú àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, a ní ìdádúrà fún wọn púpọ̀. Bomb explosion, kidnapper, solution ẹ̀ ni mo ti sọ yẹn. Nàìjíríà lè jagun láti win àwọn kidnapper, àwọn tó ń ṣe wọ́n wà nínú ìjọba.
Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ríran ìran gbòbí ti Mẹ̀káyà, àwọn tó ríran tó jẹ́ pé bọ́n bá sọ á sì rí bẹ́ẹ̀, àwọn tó ti ń sọ láti gba ayé Abacha, Babangida, àwọn ayé àwọn ológun, wòlíì Primate Ayọ̀délé yìí wà láàárín wọn o, tí a bá ní parọ́. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú pé pẹ̀lú bá a ṣe ráwọn aríran, àwọn alálàá, àwọn tó mòye, àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ẹlẹ́sìn, àwọn àáfàá ńláńlá, àwọn wòlíì ńláńlá, àwọn pásítọ̀ ńláńlá, síbẹ̀ kò dàbí ẹni pé ó turu kankan lára ohun tó ń ṣe Nàìjíríà. Kò jọ pé gbogbo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ran Nàìjíríà lóòótọ́. Àwọn kan máa ń ní àdúà tí gbogbo àwọn ẹ̀sìn ń gbà náà ni ò tí ì jẹ́ kí orílẹ̀-èdè ó jóná. Ó lágbára o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí àwọn èyí tí Primate Ayọ̀délé sọ yìí nípa ohun tó ń lọ lórílẹ̀-èdè? Kí lè ròyìn? Ọ̀nà wo lọ́nà àbáyọ? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.